Gbogbo ẹ̀yin tẹ̀ ń tanu àbùkù bá, tẹ̀ ń tanu àbùkù bá Sheikh Abdul Mumin, tẹ̀ ń bú wọn, ẹ̀yin ọmọ kéèké tẹ̀ ń bú wọn yẹn, ẹ lọ ṣọ́ra yín. Tọ́ba léèyàn síyàn láyé pé èèyàn jáná sí fún yẹn, ń síyàn láyé, èyí ẹnì kẹ́kàn ò gbọ́wájú Mọ̀lánà Sheikh Abdul Mumin. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú Sheikh Abdul Mumin, ẹ̀yàn ṣe gbá kan, ẹ̀yin ọmọ ìkàtì ẹ̀wà ń bẹ̀ tó bàjẹ́ gan, mi ò rí rí o. Ó kàn bẹ̀rẹ̀ sí bọ́ta, wá ṣe fídíò kálọ̀ tí ẹ̀ ṣe voice, ó wá ṣe fídíò, ó fi bó o ṣe jálá ìmọ̀kan sí àìmọ̀kan rẹ bó ṣe tó ló fi hàn. Ó wá ń bú ẹni yẹn, bàbá oní bàbá. Ṣo gbàdúrà tó wáyé pé oní wáyé pé irú wọn ni bàbá rẹ, ó gbàdúrà kí wọ́n lọ fi gbogbo ayé wọn kán síyàn lódìdí o, kán lọ síyàn lódìdí 50 ọdún, 50, ó bá ní 50 years ní kó máa fi pariwo káàkiri. Tá a bá ṣí ìjọ tí wọ́n ti ń jáná sí bọ̀ fáwọn àfa, ọmọ mi ò ti jáde ìdádí tó ti nílé kí ó tó ti ní mọ́ṣáláṣí tiẹ̀ fúnra rẹ̀ náà kan ní ẹni tí ò ti jáde sanáwì tó ti di fọ̀dílà tó ṣe ládùúgbò rẹ̀. Ẹni wọ́n báṣẹ́ bọ̀ láti 90s, wọ́n ti jáná sí káàkiri fún gbogbo àwọn àfa, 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 láàyè tó yẹ sí pé wọ́n kó tiwọn fọlọ́run pé tọ́ Ọlọ́run àrà tó bá fi mí dá fi mí dá. Ọlọ́run wá ní mo dé lẹ́yìn kan sì wá sọ pé kò ṣe dáadáa bí sìn. Ẹ wá ń rí rí pé aláìmoore ni, kò ṣe dáadáa, kíní kan ọ̀tá, ẹ wá ń sọ tí ò da. Ẹ̀yin nu Ọlọ́run, ọ̀rọ̀ kíní nù. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, tíṣà Abdul Mumin bá wá sọ pé àwọn wá kíní kan débẹ̀, àwọn wá kíní kan ẹ́, Ọlọ́run má dà wá láàmú, jẹ́ àfi hospital, bó tiẹ̀ jẹ́ sí pé RMQK tá à ń sọ yìí hospital ni, yàtọ̀ sí ó jẹ́ institution tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ fún ẹni tó bá wù wọ́n fọkùn wọ ẹni kankan, ẹni tó bá wù pé mo fẹ́ mọ tí wọ́n ń ṣe ń bẹ̀ gangan. Wọ́n ní ẹ̀kọ́ kan, ẹ̀kọ́ yẹn mo fẹ́ mọ̀. Ká tó dáyé, ká tó dáyé láti gbọ́ tó máa ní àwọn kan jẹ́ abókù sọ̀rọ̀. Ìmọ̀ lòun náà téèyàn bá kọ́ ó lè mọ̀. Mi ò tako kankan, mi ò tako anything mímọ̀. Wọ́n ó jí òkú, wọ́n sì máa bókù sọ̀rọ̀. Àti gbọ́ abẹ́ ẹ̀gbọ́n tó láti jọ́ tó máa sọ pé wọ́n ó jí àwọn máa béèrè pé ikú wo ló pa ẹ́. Ẹ má jà ṣàbòsí. Àti gbọ́ rí dáadáa tí wọ́n ní àwọn abókù sọ̀rọ̀. Ìmọ̀ ni o sa, yàtọ̀ sí pé ó ń jẹ́ institution. Èmi ò ní defend irọ́ o, mi ì sì gbọ́ ẹnì kankan, ò sì rán mi iṣẹ́, wọn sì lò mí fún kankan. Mo mọ tí mo ń sọ, perspective tèmi máa fi ń sọ̀rọ̀ lẹ́yìn fẹ́ pé ẹ lè rí mi kọ́rọ̀ ṣẹlẹ̀ lónìí kí n sì jáde lónìí. Máa farabalẹ̀, máa wò dáadáa, máa study ẹ̀ dáadáa. Èèyàn lọ sí school of nurse, ẹ̀kọ́ kan ló lọ kọ́. Ó lọ ṣe medicine, ẹ̀kọ́ kan ló lọ kọ́. Ó lọ ṣe political science, ẹ̀kọ́ kan ló lọ kọ́. Kò possible kí èèyàn lọ ṣe political science kó wá dé kó wá ṣe practical rẹ̀ kí wá sọ pé kó má mọ̀ nípa òṣèlú. Èèyàn lọ rí medicine, ó wá dé kẹ́ni kó má mọ̀ nípa medical line, kò rọrùn bẹ́ẹ̀. Èèyàn lọ kọ́ ewé àtegbò pé bá a ṣe lo ewé àtegbò kì í ṣe aráàmúnú Islam. Kò sí àdìsí ànábì kan tó tako, kò sí àyà Kùránì kan tó tako pé ewé àtegbò bẹ́ẹ̀ ṣe lò papọ̀ lélẹ̀ tó máa ń lò fún bá ti àlàkúrègbé, ti akókóró, ti arúmọléegun, ti gbá, ti BP tàwo. Kò sí ìmọ̀, kò sí ẹ̀sìn ò tako àwọn yẹn. Kódà láyé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kíní kan gé bóyá ìjò àbí àkekèé ló sàn kan náà àwọn bóyá sàbí ridwanullahi alaihim. Ànábì ní ẹ mú lọ, ẹ gbé lọ sọ́dọ̀ lágbájá o, n tó ṣe yìí èmi ò mọ̀ nípa àwòsàn rẹ̀, ẹ gbé lọ sọ́dọ̀ lágbájá, innahu yatatayyab, ẹni yẹn ló mọ̀ nípa ìmọ̀ tíbù ìwòsàn ohun tó ṣe yìí. Tí nǹkan bá géèyàn jẹ, tí nǹkan bá bùyàn jẹ, ó máa poró tó máa lò fún, ẹ gbé lọ síbẹ̀. Ìmọ̀ tíbù nìyẹn. Kò sí láì fi ń bì kéèyàn mọ̀ kó ní gbogbo nǹkan, gbogbo tí wọ́n fi ewé àtìbù dá lára ni mo mọ̀. Kò sábúrú mẹ́ ò ṣẹ́ lọ́hùn. Ìwọ ọ̀tọ̀ Ọlọ́run ni kò má kọlù. Ọlọ́run ni á kírun, Ọlọ́run ni á gbàwẹ̀, ó ní ayọ̀ zaka, ó ní á lọ sí Mọ́kà tá a bá lágbára, ó ní á ṣe dáadáa. Gbogbo dáadáa tá a bá ṣe, àwa náà lába. Gbogbo ntọ́lọ́run wá kalẹ̀, kò sí kankan tó lé Ọlọ́run kún nínú ọlá bí kì í ṣe pé àwa náà ló benefit. Ká kírun, àwa ló benefit náà. Kò pín síbi medical, Allahu akbar kabira, medical benefit, health benefit irun kì í máa ṣe kékeré. Ká máa dìde, ká máa rúkú, ká máa exercise, kò tún wá pín síbi exercise, ó tún wá ní ládàá pé mi Ọlọ́run ní kẹ́ ṣe ẹ̀sìn ṣe. Tó máa sọ pé wọ́n ní ká máa kírun wọn ni o, ó dijọ́ tí n bá gbọ́ láti àmú gangan tó máa lè bọ́ tata declare pé àwa o lọ́dọ̀ tiwa, ẹni ọmọ ló lè sọ tó bá wù. Kò sí tẹ́kọ̀ọ́ kì í sọ̀yàn dà. Ọmọ tó ṣe ń rìn, ẹ rí i pé tó bá rìn yóò máa rẹ́rìn. Tọmọdé tó bá ṣe ń gbẹ́sẹ̀ yóò máa rẹ́rìn, yóò máa bó bá ṣe ń ṣe tamurege tamurege yẹn náà pẹ̀lú eyín méjì tó bá yọ ń sàlẹ̀, eyín méjì lókè, ẹ rí i pé yóò máa ṣe bí ẹni tó fẹ́ ṣubú, yóò máa ṣubú, yóò máa dìde, yóò máa rẹ́rìn, inú rẹ̀ yóò máa dùn. Mami Ọláyínká, inú rẹ̀ yóò máa dùn pé òun rìn gẹ́gẹ́ bẹ́ẹ̀. Àmọ́ òbí tó bí ọmọ ẹ̀wọ̀n máa wòran pé yóò tó mọ́ ọ lára. Èyí tó bá yẹ kó gbà lọ́wọ́ ẹ̀ yóò máa gbà. Má ṣe báyìí, don't go there, don't go there, this one is not good. Níjọ́ tó bá táṣẹ bá wá lótòkè tán ṣe press conference pé lọ́dọ̀ wa àwọn ò kí ń kírun o, tí mo dẹ̀ jẹ́rìí pé ìrò bẹ́ẹ̀, institution ni ẹ̀kọ́ náà ń kọ́ ń bẹ̀. Kò sí ìmọ̀ kankan tó waste, kò sí ìmọ̀ kankan tó waste. Gbogbo nǹkan tó ń kọ́ yìí ni wọ́n ń ṣe ní yunifásitì. Astrology wa yunifásitì, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀, astronomy wà ń bẹ̀ ní yunifásitì táwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n kọ́, tí wọ́n ń gba doctorate lórí ẹ̀, tí wọ́n ń gba masters lórí ẹ̀. Sàtàmọ́ fẹ́ wá takò nǹkan ẹ̀, kíní kan, kíní kan ò da, kíní kan da, ètò ọ̀pọ̀lọpọ̀ ń ṣe náà ó tiẹ̀ wá tọ́ sí gbogbo èèyàn. Mo ráwọn tó ń pera wọn ní sálàfí náà, ṣèbí inú yín náà ló sọ pé sálàfí o, Politics ni, politics ẹ̀sìn ni. Àárí kankan ní tó fò bọ́ta tẹ topic ẹni yẹn pé ìsọkúsọ ló sọ yìí o, ànígbà o, àní ṣe kíní kan. Wọ́n ní sálàfíṣẹ́ kágé ṣòkòtò, kádàrúgbọ̀n sí, ká ṣe bí pàwọ́ aládàájọ ẹlòmíì lọ yẹn. Nínú àwọn ọ̀gá nínú wa, nínú yín, nínú àwọn ọ̀gá náà ló sọ pé politics ni. Ààrẹ nìkankan tó bọ́ta ńjọ́ náà nínú yín náà láti rẹ tó sọ pé Sayyidina Umaru, Sayyidina igbá kan, àwo kan, àwọn sàbí ànábì táwọn fẹnu àpọ́nlé pè. Àrínú yín tó sọ pé bàbá ńlá ọmọ ta ni wọ́n, ó ní bàbá ńlá àsùn ta ni wọ́n. Ó sọ kò wá sẹ́ni kankan tó bọ́ta tó kó sí lẹ́nu pé à eré rẹ̀ dàrú lọ́rùn rẹ ni. Sàbí ànábì ló ń pè ní bàbá ńlá ọmọ ta. Ẹ̀rí pàbòsí ti wọ̀. Ó wá tọ́ sí gbogbo ẹ̀gbọ́n yín náà, wá bọ́ta, ẹ wá bọ́ta bí mi èṣù ẹ ìgbà kan àwo kan little wait, ẹ wá bọ́ta pé ẹ ìgbà kan àwo kan ẹ kíní kan RMK kíní kan q. Ẹ wá bọ́ta, ẹ wá fọ́n síta. Tó bá fẹ́ takò lọ lọ́ọ̀bẹ̀ kú lọ dúró wájú ọ̀dọ̀ wọn pé mo dé, mo wá takò yín o, wọ́n ní kóòtù ní yín o, wọ́n ní gbá ní yín o, kó wá má pẹ̀rẹ̀ kọ́tísìmù bẹ̀ kó mú jáde bí tí wọ́n ti ń takò sórí nǹkan kan, kó mú jáde. Ṣó ti yé bẹ́yẹn? Fine. Tíṣà Abdulmumin bá sọ pé àwọn débẹ̀, àwọn fẹ́ kíní kan, fine. Tí kì í bá ti ṣe bí tán sọ pé yá ẹ tó bá ti ń bọ̀ o, ẹ ọkọ̀kọ́ ta epo sílẹ̀, ọkọ̀kọ́ fi epo sáré ná, ọkọ̀kọ́ mú ẹyẹlé, ó fi nu orí rẹ̀, ọkọ̀kọ́ wá mú pẹ́pẹ́yẹ, ẹ̀jẹ̀ rẹ̀ ló kọ́kọ́ dà sórí torí pé àwọn òòṣà tó wà ń bẹ̀. Ṣé Abdulmumin wà àwọn kékeré ni? Ọlọ́mọdé aláàmú. Al-Qur'an sọ pé al-fitnatu ashaddu minal qatl. Tí nǹkan bá ń ṣèyàn, gbogbo ẹ̀yin tẹ́ bá ń kí pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, àbẹ́yìn tẹ́ ń náwó, ẹ lè mọ ìrora rẹ̀, òun gẹ́gẹ́ ló máa Philippines. Ẹ̀gbọ́n táfà náà sọ ni wọ́n ní táwọn bá fẹ́ sùn lálẹ́, àwọn máa ń sọ fọlọ́n pé Ọlọ́run dákun, gbogbo ibi tí ó bá jásí kó jásí, kó ṣáà jásí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tí wàá ṣe kẹ́límọ́tò ṣàhádà kalẹ̀ àyíbá mọ̀ tó bá lọ jórun gbẹ̀yìn téèyàn sùn láyé. Ẹni tí nǹkan máa ń ṣe, kò sí ọgbọ́n tí ò ní dá sí, yóò máa káàkiri, yóò máa káàkiri, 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 from one hospital to hospital, from this place to this place. Moreover, tó o bá débẹ̀ hospital, tó o bá débẹ̀, medical line wà, wọ́n wá sọ fún ẹ pé báyìí ni kò ṣe máa ṣe, báyìí ni kò ṣe máa ṣe, eléyìí ni kò máa ṣe, eléyìí sátì. Kì í ṣe ilé awo, kì í ṣe ilé òòṣà. Sàlẹ̀ kejì mẹ́ ò lè ní à èwo ló kan ní ìkáyín bẹ́ẹ̀ lọ́ọ́ mọ̀ lónìí. Ẹnì kan ò lè sọ pé kí n má bá ẹnì kankan ṣe o. Mọ̀ amálà, mo mọ ohun tó tọ́ fún mi láti ṣe, mo sì mọ ohun tí ò tọ́ fún mi láti ṣe. Mo ti mature enough láti lè decide. Mo lè má báyàn ṣe kí n má tẹ̀lé ìlànà ẹ̀, mo lè má báyàn ṣe kí n má tẹ̀lé ìlànà ẹ̀. Èèyàn lè máa rin ọ̀nà kan ká rẹ̀ jọjá lájọṣe, kí n lè decide pé no, àjọṣe wa ò bàjẹ́ o, àmọ́ mi nínú ilé yìí tí má dẹ̀ rí pé tó wúlò tí mo nídìí ni máa èmi náà kẹ́kọ̀ọ́ yẹn lọ́wọ́ ẹ̀, kò sábúrú mẹ́. Ẹni tó lọ ń jókòó ta alágbẹ̀dẹ lójoojúmọ́, tó bá yẹ kó ní interest nínú àgbẹ̀dẹ, ó náà wá iṣẹ́ ìdẹ̀dà, èmi náà dẹ̀ ní interest nínú ẹ̀, fine. Àmọ́ ká sọ pé lágbájá ọ̀gbọ̀dọ̀ lágbájá ṣe, tó má ti rí ẹ tó jókòó tí lágbájá, ó ti dẹni èṣù. Tó má ti rí ẹ tó jókòó tí lágbájá, ó ti dọ̀tá. Tó má ti rí ẹ tó jókòó, ah, no, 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 ayé ò lọ bẹ́ẹ̀, ayé ò lọ bẹ́ẹ̀. Ọlọ́run tòtò ayé bẹ́ẹ̀, Ọlọ́run tòtò ayé bẹ́ẹ̀. O lè jókòó tẹ́ni tó smoke, o lè má bá aṣọ rẹ kó dẹ̀ má smoke. Àìsmoke rẹ ló lè padà gbà lọ́wọ́ ìjọ kan mọ́ni. Ọ̀rẹ́ mi kan jókòó tì mí láti jọ yìí, ó dẹ̀ ń gbẹ ìfín yẹn sórí, ó dẹ̀ bá mi mú bẹ́ẹ̀. O lè jókòó tẹ́ni tó mutí kí wọ́n náà sì má mutí. Ṣó ti yé? Ní tí wọ́n ń pè ní wisdom, àmọ́ ṣàkàkì ni ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ mi yẹ kó hit jù báyìí lọ, mo kàn jẹ́ mọ́sàn yẹn létí ni o. Mi ì dẹ̀ speak fún yàn. Àdẹ̀ ní tanu àbùkù bánú lé àfa wa, ẹnìkan ò dẹ̀ ní, ẹnìkan ò ní tiwa nu lé àfa wa láyé láyé, àníṣerú ẹ̀ láyé láyé. Fún di eléyìí, kò sí ìmọ̀ kankan tó waste, kò sí ìmọ̀ kankan tó waste. Nítorí fi mú òyìnbó tó lọ ń kọ́ ifá, ifá kì í ṣàṣẹ̀sìn, ẹ̀kọ́ ni. Ẹni tó bá wà mú lẹ́sìn òun náà gbà olóòṣàlélẹ́ yìí, òṣàlélẹ́ yìí ń bọ́ tiẹ̀, kò sin Ọlọ́run. Àmọ́ ẹni tó mọ fátòsì jẹ́ pé onígbàgbọ́ ni, tó ìmọ̀ ẹ̀ ló kọ́ eléyìí, nọ́mbà kìíní, nọ́mbà kejì, nọ́mbà kẹta, nọ́mbà kẹrin, nọ́mbà karùn-ún, tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bá ṣíjú lẹ̀, ìmọ̀ ló kọ́. Ìyẹn ò sọ di ọ̀ṣẹ́bọ, ìyẹn ò sọ di olóòṣà. Nítorí mú òyìnbó tí ó kúrò nílùú ẹ̀ tí ó wàá kọ́ ifá, bóun náà ṣe kí náà ń pè bẹ́ẹ̀. Kò sí téèyàn ò lè mọ̀ nínú mọ̀. No knowledge is lost. Ọ̀rọ̀ méjì mo sọ lónìí àbí mẹ́ta. Àkọ́kọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń tanu àbùkù bá, tẹ̀ ń tanu àbùkù bá Sheikh Abdul Mumin, tẹ̀ ń bú wọn, ẹ̀yin ọmọ kéèké tẹ̀ ń bú wọn yẹn, ẹ lọ ṣọ́ra yín. Ẹlẹ́ẹ̀kejì, kò sí ẹni náà tó gbàdúrà bí tá à ń báyìí lọ́sìn. Oníkálukú tó bá yá sìn, àwọn ọmọ bíbí oníkálukú ni yóò máa kú lẹ́yìn ẹ̀. Àwọn ọmọ bíbí oníkálukú, tó bá fẹ́ lu ọmọ kọ́ ọmọ, tó bá mọ̀ pé ó fẹ́ lu ajánásì, ó fẹ́ lu oníkéwú, ìwọ náà dálé kéwú lẹ̀ tí ọkàn rẹ̀ ó balẹ̀ pé èmi mo kọ́ àwọn eléyìí. Àmọ́ fẹ́ lu ẹni ẹlẹ́ni, ẹjọ́ wà lórí agreement bill, èèlò ló fẹ́ máa sọ fún mi per lecture? Ìyẹn ni wọ́n náà fi mọ iyì ihun tí ẹni yẹn ń ṣe fún ẹ. Aṣọ tá a bá yá, tó bá ya díẹ̀, ó ṣeé ṣe ká wọlé tó lọ pé bá a pàṣẹ bá a túná. Àmọ́ èyí tó bá fàyà púpọ̀, èèyàn ó raṣọ aláṣọ padà ní o. Àdúrà òbí kó wá lórí kó wá náà ní pé kó wọ́n jẹ́yàn. Àyàn wá ṣe wàhálà, ó kéwú káàkiri, ó ṣe gbogbo wàhálà tó bá wọn náà.
Kó wáyá sí pé yóò fi tẹ̀lé yẹn fún 20 ọdún, 30 ọdún, 50 ọdún. Ìyẹn náà ni gbogbo wa ṣe wá dúró dè lásìkò nínú àsìkò tá a wà yìí pé lágbájá ṣe èyí, lágbájá ẹ̀yìn ò ṣe rárá o. Tá a bá gbà ń bì kan tẹ́lómi náà bá tún gbà padà, àwọn náà gbà ń bì kan ni. Fún délé yìí, gbogbo àwọn afáwa àgbà, gbogbo àwọn àgbààgbà fà, kò sẹ́ni kankan tó bára wọn ní ìjù. Àwa tá à ń jọ mọ ní ká má dá wa lálẹ́, ẹ má dá wa lálẹ́, ẹ fi gbogbo àwọn bàbá yẹn lẹ̀. Tí wọn ọ̀rẹ́ nìkankan ṣe ìwọ tó ń jáde tó ń speak on behalf of àfa àwọn àgbà ẹ pé kíní kan wọ́n sọ pé nínú ọ̀rẹ́ ṣẹ́ fún ọ̀tá fàṣẹ́ nìkankan ní tí wọ́n bá sọ, má sọ sí wọn lẹ́nu. Ẹlẹ́kọ̀ọ́ làwọn bàbá wa, wọ́n rìnà jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ nípò tó bá tún gbà ká tún sọ̀rọ̀ míì kí wọ́n lọ̀rọ̀ lẹ́kẹta tí mo sọ, òun náà ni ìwòsàn. Ìwòsàn kò sí tọ́lọ́hún sọ̀kalẹ̀ ní àárẹ̀ láyé tí ò dáwòsàn pẹ̀lú ẹ̀. Àmọ́ Ọlọ́run ti ṣàdéhùn pé ma ja'ala Allahu shifa'akum fima harrama Allahu alaykum. Ntọ́lọ́hún ṣe léèwọ̀ fún yín, kò fi wòsàn yín síbẹ̀ o. Àmọ́ gbogbo tó bá ti ń ṣèyàn ló ní solution. Tó o bá lè bu ara lábẹ́yà, nǹkan báyìí ṣe mí, eléyìí mọ́ ó yẹ mẹ́wé fínrin ẹ papọ̀ mọ́ ewúro, ẹ̀mí lè ẹ̀mí lè ẹ̀mí lè. Nǹkan báyìí tó bá ṣẹlẹ̀, àdúrà báyìí lẹ́ṣẹ̀. Eléyìí tó bá ṣẹlẹ̀, tùràrí báyìí lẹ́fìn. Tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, báyìí lẹ́ṣẹ̀ ṣe, báyìí lẹ́ṣẹ̀ ṣe, báyìí lẹ́ṣẹ̀ ṣe, tí kì í bá ti ṣojú ọ̀nà tẹ́bọ pé wà lọ forí balẹ̀ fún òòṣà, wà forí balẹ̀ fún ìyá kéré, wà forí balẹ̀ fún ìyá kíní kan, kíní kan, wá ṣe gbá, wá ṣàwo, wá mú kíní kan lọ dí òòṣà, tí kì í bá ti ṣe bẹ́ẹ̀, tó jẹ́ ojú ọ̀nà ẹ̀kọ́. Èèyàn lẹ́kọ̀ọ́ lórí nǹkan kan bá ní tó ń ṣe lágbájá ìmọ̀ sí mọ́mú tó lè lò sí o, báyìí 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 báyìí, ìmọ̀ nìyẹn o, kì í ṣòṣà o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ma salam, àtúnbọ̀ padà.